Kí wá parí ẹ̀.
The title is not your title. Àwa lọmọ ṣàkóṣàkó. Wọ́n á nìyẹn. Tú ojú pé chorus wà nù orin. Ẹ bridge wà nù orin, hook wà nù orin, verse wà nù orin. Ẹ jọ ní just bridge. I only use èmi lọkùnrin mẹ́ta in that bridge. Then I don't use your beat. I'm in pain. Kílẹ̀ tẹ́ fi ní kọ́ lọ yọ orin mi tí mò ń dúró dowó ẹ̀. Ẹ wá ní kọ́ they should take it down. Ta ni distributor yín? Okay, now my distributor now dey tell.
Ṣẹ́ni tó bá yẹ pé bọ̀bọ̀ yìí mọ nǹkan tó ń pè ní impersonation of music ni tí Òṣùpá ra jẹ́ kan yọ yẹn, wàláì, tí Saheed Òṣùpá bá sùn bọ̀ yìí, gbogbo nǹkan tó ní ní music industry ló máa fi ṣẹjọ́, torí kò mọ̀ yí pé tó bá di stage kan, tó bá àwọn tó jùlọ wọn kò fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Tí Saheed bá tó bá really really fẹ́ bá ọ̀bọ ipò, wàláì, wọ́n máa bá àǹdẹ̀ pé kò ní kọrin mọ́, torí kò mọ nǹkan tó ń pè. Àwa promoter ni mí. Mo ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà táwa kéré, tá a ṣì wà ní 20, tá a tẹ̀ tí ìwọ 30, 20 láti ń promote orin la dẹ̀ fi ní experience. Ẹ ṣe máa rí pé most time tí bá máa ń sọ̀rọ̀, mo máa dá sọ̀rọ̀ lórin. Ẹ tó bá fọpọlọ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ mọ̀ pé I know what I'm talking about. Ẹ má gbọ́ lọ o.
Me now say una don take that song down. Mo á lọ wo orí Spotify mi. I check it myself. Mi ò rí orin. Ṣé ẹ̀ bẹ́ẹ̀ ni? Àbí kọ́ bẹ́ẹ̀ yín?
Ṣé ń gbọ́?
Tẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ah, a gbọ́dọ̀ máa ṣòye lára yín o. So ìjàpá lẹ gbé síkùn kò kí ń ṣorin. Ó kàn rò pé ikùn aláyé. Ẹ bá ń sinmi iṣẹ́ ilé ayé yìí. Àwọn èèyàn fẹ́ kéèyàn.
Ṣẹ́rí bọ̀bọ̀ yìí, this is a ṣẹ́rí kìíní highest insult ní Ọlọ́run tó di kọ́. Wàláhì, ńjọ́ tí àwọn olórin ti ń kọrin rí, wọ́n máa fi àṣà àti ẹ̀wà èdè ní wọ́n máa fi kọrin fún èèyàn yẹn kó fi set brain ẹ̀. Tí èèyàn yẹn bá lè gbọ́ orin yẹn, á mọ̀ pé òun lòun náà ń bá wí. This guy just go direct. And mo rí Ìjẹ̀bú tí wọ́n ń sọ pé Ìjẹ̀bú má bínú o, ò ṣe mistake o, pé kó lọ bẹ̀bẹ̀ ní ìjọ́ kejì. Wàláhì tàláì, ẹni pé online mo ti sọ, tí Saheed bá tó bá àlá o, bọ̀ ó lè dáríjì o, bọ̀ tí Saheed bá àlá o fúù yìí nínú ilé ẹ̀, wàláì, kò síjọ́ tí Portable lè tún sọ̀rọ̀ tó bá tún bu mí ní dá sí mọ́. Saheed ọ̀rọ̀ mi ń ṣe eléyìí o, but as a fans tó tún wá jẹ́ brother mi tá a dẹ̀ súnmọ́ra, ọ̀pọ̀lọpọ̀ ti text message, mo dẹ̀ ti báyọ̀ kọjá láàárọ̀ yìí gan, tó ní ẹ ààrẹ ẹ̀yin là ń dóde kẹwàá sọ̀rọ̀, tó bá yá ẹ máa bó lórí burúkú yẹn bẹ̀rẹ̀, ẹ máa ṣe kíní kan. Àmọ́ nínú mi ò ní time púpọ̀ àkùdà mi ìbájẹ́ kíní ìbọ̀ tó bó ṣe ń gbóná yóò dáa. Ṣẹ́rí, ẹ mọ̀ pé each time tèmi bá ń sọ̀rọ̀, tó bá ní èèyàn love èèyàn, ẹ má jẹ́ pa fún yín, mo love bọ̀bọ̀ yìí. Mo máa fi ọ̀rọ̀ làǹdẹ̀ wọnú ọ̀rọ̀ yìí o, máa fi ọ̀rọ̀ làǹdẹ̀ wọnú ọ̀rọ̀ yìí, but ẹ jẹ́ kọ́kọ́ dáwèrè yìí lónà, torí bọ̀bọ̀ yìí, Ọlọ́run ní ṣé ń wèrè o, torí èmi náà bímọ. But tí wọn bá rí ẹni káàmù bọ̀bọ̀ yìí, the way tí bọ̀bọ̀ yìí ṣe ṣe, ó kàn máa bàrà wọ ẹ̀jẹ̀ ni. Èmi ò bá bẹ̀bẹ̀, mi ò lè bá Portable bẹ̀bẹ̀ kankan mọ́ láyé. Níjọ́ tó ti sọ̀rọ̀, tó ti bú odidi Ọ̀yọ́, tó bú gbogbo the whole Ìbàdàn, tó jẹ́ pé olówó kékeré kan bá, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ wípé bá sọ̀rọ̀, torí ọ̀rọ̀ yẹn àtàwọn àtàbà wọn ní Abẹ́òkúta gan, á wọnú Ṣàngó níbi tó wà. Èmi náà dẹ̀ nílé lọ́nà ọbẹ̀ yẹn. Ṣé ní gbogbo àwọn nǹkan báyìí, èèyàn gbọ́dọ̀ máa fi ọpọlọ ṣe. Ẹ má gbọ́ o.
So you dey see say success don dey enter your way, they go wan block your way, but they no fit block my way. Ṣé ẹ rí this song, Ijó Ṣàkúṣàkù, e dey among 10 songs tí mo fi yáwó ní last 2 years.
Àti mi ò mórí ẹ. Ṣé ń gbọ́?
Orin yẹn tí wàá wà nínú orin tí mo fi yáwó, ẹ̀hàn káàtó máa forin yáwó. Ọ̀ dey play ìjókòó síbẹ̀. Àwa ń fi orin tá a kọ, a máa fi ń yáwó, òun ni mo ṣe ń kọrin lójoojúmọ́.
Ṣé ń gbọ́?
Ìgbà tí mo gbọ́n. So náà ní ìta ló fẹ́ sọ padà inside 10 songs tí mo fi yáwó.
Nínú orin olórin.
You say make dem take one song down.
Kò ṣe ní ní kó mú wálẹ̀, ṣé wọ́n ló ní ni?
Ta ló fẹ́ sọ gbèsè yẹn?
Ṣé bàbá ẹ ló bá kó brain papọ̀ ni?
Ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo ló fẹ́ kó sọ ìjọ?
Music Spotify, ẹ bá dá sí, ṣé kò sí?
Ṣé ń gbọ́? Kọ́ bá dá sí. Ṣé rí, ẹ jẹ́ sọ ọkọ̀ fún yín.
Don't worry, I don't use your beat.
Ó lo beat ẹ̀, but lyric mẹ́rin tó yọ nínú orin ẹ̀, ò mọ bóyá tó ni.
Àgbà tí ó bàgbà ó máa dàgbà yà.
Ṣé ń gbọ́?
Àgbàlagbà tó ń ṣe lágbàlagbà tí wọn fẹ́ kí ọmọ inú wọn kọjá wá ń fẹ́ yí kwánú.
Ṣé ń gbọ́?
Àgbàlagbà tó ṣe lágbàlagbà tí ó fẹ́ kọ́ ọmọ inú ẹ̀ jẹun.
Tí ò bá sí pé mi ò fẹ́ bú àwọn tó ní kó lọ bẹ̀bẹ̀ yẹn ni.
Ẹ ní pẹ́ yí kwánú.
Ṣé ń gbọ́?
Ta ló ní kẹ́ yó? Mo máa pe lọ́ọ̀yà, mo máa pàdé kóòtù o.
Ah, tí ò bá sí pé ìkà ò dáa ni, wàláì, tí bá pe Saheed ọba orin, á ṣe nǹkan tí bá ní kó ṣe. But nítorí pé àwa náà bímọ, a dẹ̀ fẹ́ kọ́mọ wá kọ́wọ́ tiwọn náà lọ sókè, a ní gbàdúrà kọ́mọ lọ́mọ lọ́lẹ̀. Ẹ máa gbọ́ o, kó tó di pé mo wá sọ̀rọ̀ làǹdẹ̀.
Distributor, why did you remove my song? I only use bridge, four line inside 100 bars in your bars. I only use four bars.
Mẹ́rin. Mẹ́rin yẹn lásán lẹ́lòmíì fi ṣe record.
Èmi ni mo write.
Nígbà kan tí record wà ní 17 minutes, 13 minutes.
Kò gbọ́ kankan à. Ẹjọ́ ẹjọ́ lọ, èmi lọkùnrin mẹ́ta yẹn, mo kàn rọra yọ́ ni nínú pátá yẹn. Ṣé ẹ̀ fẹ́ káwọn ọmọ kéékèèké kan máa fi ń ṣe motivation ni, kan fi ń gòkè?
Bàbá yìí is not, kì í ṣe pé bàbá yìí ready láti Ṣẹ́rí, ẹ jẹ́ kí Saheed sáré sọ òkú ọ̀rọ̀ síbi
Ẹjọ́ o.
Wọ́n ní bó ṣe rí.
kí wá kó bẹ̀. Ìyá ọmọdé yìí dá o.
Ẹ pè é ìwà fẹ́ mọ bó ṣe ṣe jàre. Bó ṣe tọmọ táyọ̀ mọ́ bí ìbàjẹ́ kan tó yìí.
Wàláì.
Kéèyàn tọmọ káyọ̀ mọ́ pé yèké kó dá. Ọ̀rọ̀ àgbà yóò máa ní tọ̀rọ̀ bá kọjá àlá tán. Wọ́n ní ọ̀rọ̀ lórí bó ṣe rí.
Ìyá ọmọdé yìí dá o.
Ẹ pè é ìwà fẹ́ mọ bó ṣe ṣe jàre. Bó ṣe tọmọ táyọ̀ mọ́ bí ìbàjẹ́ kan tó yìí. Kéèyàn tọmọ káyọ̀ mọ́ pé yèké kó dá.
Ah, ṣẹ́rí, kí n tó come back, ẹ jẹ́ n fi sáàrin.
Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fans Lande, ẹ bá mi ṣí àkíní sí, màá padà fi orúkọ ẹ̀ sí. Àwa Mọ̀rúfù àwọn òǹgọ̀ o, torí mo rí pé olórúkọ mi ni. Tẹ́ ẹ bá lọ wo gbogbo Almaruf, gbogbo àwọn tó ń jẹ́ Mọ̀rúfù, Mọ̀rúfù, Mọ̀rúfù yẹn, báwọn bàbá wa ṣe ń pè é nìyẹn, but in Arabic word, Almaruf ni the real name wa. Nígbà tí mo lọ wòwe, Almaruf ni. Then ẹni tó jẹ́ obìnrin ẹ̀ ní Marufat, tó ti yé yín. Bó ṣe rí, èyí tẹ́ ẹ bá jẹ́ fans Lande, tẹ́ ẹ bá súnmọ́, ẹ bá mi fi kíní yìí ṣọwọ́ sí pé èmi ààrẹ Almaruf olórúkọ ẹ̀ mo fẹ́ sọ fún. Ọ̀pọ̀lọpọ̀ ní mo rí sister mi kan náà tó ní pé àwọn èèyàn ń bú Lande yìí pé ẹ wọ́n dóyàwó ẹ̀, pé sọ́pọ̀lọpọ̀ wọn mọ̀ yìí pé ìyàwó wọn ṣé wọ́n do. Mo wá ń dá obìnrin yẹn lóhùn pé ṣé wàá fi ń yé wá sí pé gbogbo ìyàwó ilé ni wọ́n ń dóyàwó wọn. Ẹ máa sẹ́ẹ̀rì kọ̀rọ̀ yín. Mo dẹ̀ like sister yẹn tí mo sọ yìí, mi ìrántí orúkọ, máa ń sọ̀rọ̀ lórí àwọn obìnrin gan, bóbìnrin ṣe ń behave. Ṣẹ́rí, ẹ jẹ́ ń sọ kan. Ṣẹ́rí, ẹni tó bá wo Lande, tó bá ní Lande ògọ̀, orí olúwẹ̀ ò pé. Ẹni kì í mú irú ẹ̀ wá. Mo wo fídíò kan lánàá báyìí, mo dẹ̀ ń mírí ibi tí mo wà. Ọlá wípé ibi iṣẹ́ ni mo wà. Tẹ́ bá wo fídíò tí mo send lánàá náà, ẹ rí pé mo record. Ọlá wípé ibi ó ń ká mi lábẹ́ pé kó jẹ́ pé ilé ni mo wà ní. Èèyàn fún ìyàwó ẹ ní doggy. Ẹ̀yin èèyàn tí mi bá correct, ẹ sọ fún mi wà láìtàlá, máa rí frame ọ̀rọ̀ mi later. Èèyàn fún inú àwọn ẹlẹ́wà bọ̀ bí ṣe máa lọ. Èèyàn fún ìyàwó ẹ ní doggy, ó dẹ̀ bọ́ta ní live and direct, ó dẹ̀ sọ. Ìwọ Lande, ó tún wá lórí láyà, ó tún lọ bẹ̀. Ìwọ tó bọ́ta tó sọ pé àwọn ẹ̀gbọ́n tí wọ́n ń dọ̀bálẹ̀ fún wọ́n bá ìyàwó ẹ̀ sùn, tó bá yẹ pé ọ̀rọ̀ ìyàwó ẹ̀yàn ó kẹ́ ẹ lára ni tó máa fi kú, kò yẹ kó bá Baba Tee ṣe mọ́. Kódà tó bá pè wá àti Baba Tee sí show, kò yẹ kó bá ṣe mọ́. Pé ó tiẹ̀ sọ pé ó ń deny yẹn, because a ti gbọ́ pé ó mọ̀ pé ìyàwó Lande ni, but true ọ̀dà àbí kí lẹ́ sọ, àbí true ọ̀dà àtẹ̀ ń di ara yín yẹn, ó ti wọ̀ wọ́n lára. For somebody láti mọ̀ pé eléyìí ìyàwó artist àti dá Mary Gold gangan, àwọn èèyàn sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o, because lady Mary Gold yẹn gangan ni epo ẹ̀dá ó tán. But ìyàwó Lande wá gọ̀ nítorí pé olóṣó, big olóṣó àgbà ni, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àwọn méjèèjì ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa jáde lọ ṣe. Mo tún padà bọ̀ lórí ọ̀rọ̀ Portable, bọ̀ mo fẹ́ mú mọ́. But tá a bá wá rí anybody ní ọ̀dọ̀ tèmi, ẹni tí orí ẹ̀ bá pé, wọ́n á mọ̀ pé Lande gọ̀gàn. Ale okay, ìyàwó ló ń pè o, you can't call it a baby mama. At the end of the day, gbọ́ngbà tá à ń gbọ̀ngàn, à ń gbọ́ pé wọ́n ní torí mi sọ́ngbà ẹ̀mú ní kó lọ ṣe DNA. Wọ́n ní Miss Road ní Ọ̀tà. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí n mú kí wá ṣọ̀tẹ̀. Ṣẹ́ rí Portable, ọpọlọ tó ní ọpọlọ ayan ni. Ṣẹ́ rí wá rí Lande, àwọn tó ń advice Lande, wọn advice ẹ̀ dáadáa. Lande, my brother, look here, Moruf lórúkọ tèmi o. Ní kékeré mi, mi ò gọ̀rí. Gbogbo àwọn Moruf ti dẹ̀ máa ń pàdé, wọ́n máa ń mú lẹ́nu, wọ́n dẹ̀ máa ń ṣàp, nítorí pé tó o bá lọ wo Kùránì àbí àwọn àfáà wa ń bí o kò ń sọ ìtumọ̀ nǹkan tó ń pè ní almaruf fún ẹ. Olókìkí ni wá. Ẹni tó bá ń jẹ́ Maruf, tó bá fi orúkọ ẹ̀ pamọ́, a jẹ́ pé nǹkan kan kọ́lọ́fín kan wà nù ọ̀rọ̀ ẹ̀. Tó bá yẹ pé wọ́n wo Kùránì sọ ẹ́ ní ọjọ́ tó ń bí ẹ gangan, wà látàlẹ́ ayé máa mọ̀ ẹ́ ibi tó bá ti sọ̀rọ̀ sí. Kódà tó o bá jẹ́ orí íńtánẹ̀tì, tó bá sọ̀rọ̀, ayé máa mọ̀ ẹ́. Lórí ti Làǹdẹ̀ nìyẹn. Ẹjọ́ tó lọ lọ́n ẹ wọ́nu Làǹdẹ̀, kò ní ẹ̀tọ́ kankan láti lọ sọ́dọ̀ Bàbá Tee mọ́. O tún the same thing tó sọ, o tún padà lọ bẹ̀bẹ̀ géènì ní. Ẹ wá náà ń parí ìjà, ẹ ń síwọ́n ni ẹ̀yin tẹ́ parí irú ìjà yẹn. Èèyàn báyàwó èèyàn sùn tí o tún ṣe pé bóyá ó tiẹ̀ ṣe ní kọ̀rọ̀, àwọn mẹ́ta náà jọ wà nínú fíìmù yẹn. Instead, òun gangan ló yẹ kó ó ti apologize lóòótọ́. Bàbá Tee, Baba Tee, don't get me wrong o, don't get me wrong o. Mo pẹ́nu tiẹ̀ náà mo bọ̀, tó bá jáde fún mi, ah, ọ̀rọ̀ wà ńlẹ̀ gan o, ọ̀rọ̀ wà ńlẹ̀ gan bọ̀, a kàn kí ìpẹ́ ẹ̀ ní. Àwọn nǹkan báyìí tí èèyàn bá tẹ bá ń ṣe nínú industry, kò ń ṣe nǹkan tó yẹ kí a máa ṣe nínú industry nìyẹn. No, it doesn't work like that. And somebody will tell me pé Lande ògọ̀. Ẹ wọ́n pàdé anywhere, tọ́wọ́n bá ti pàdé, mo fọ́ náà búra. Èèyàn abáyàwó mi sùn, màá wá padà mọ̀ kí n má fẹ́ ìyàwó mi yẹn mọ́. Mi ò ní bá bọ̀bọ̀ yẹn ṣe mọ́ láyé tí máa fi kú. The reason ni pé Lande love ìyàwó ẹ̀, òun ló ba ìgbésí ilé ayé ìyàwó yẹn. Kò bá ti jẹ́ kí woman olórí burúkú yẹn kó lọ ṣòṣì ẹ̀ ń bòmí kó mu fúnra rẹ̀. Ó wá jẹ́ àwọn kọ̀lẹ́ àwọn artist tẹ́jọ́ ń ṣiṣẹ́. Àkọ́mọ̀ mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Tó bá pàdé lẹ́ni wẹ̀mí ní kí mọ́ wà ládàlá. Ẹni tó bá bọ́ bí tó bá ní ọ̀rọ̀ tí mò ń sọ lórí ọ̀rọ̀ Lande yẹn ò da, a jẹ́ pé olúwẹ̀ náà gọ̀ ni. Ó lè gbàdúrà fọ́mọ èèyàn fún ìyàwó mi ní doggy, ó wá expect mi pé mo wá pàdé ẹ lẹ́ni tí bá rí tó ń bọ̀ báyìí, má gba bíbáyìí ni. Tí bá rí pé tí mo respect ni, tó bá wá jẹ́ ẹgbẹ́ mi ni dóònà mi níjà nítorí obìnrin bọ̀, má kàn wí pé má kọjá rẹ̀. Tó bá ta sí mi, ìyẹn ni wàhálà lè di. Tó bá sọ̀kò níbi tí mo wà, ó di problem. Tó bá yin nǹkan kan níbi tá a jọ wà yẹn, a lè fọ́ra wa lórí torí mi ní ta sí. Let's be realistic. Àwọn kan ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́ wà tó ẹ pé àwọn èèyàn ẹ kàn máa wò pé ẹ kàn máa mú ọ̀rọ̀, ẹ kàn máa wò pé kò yẹ, ọ̀rọ̀ yìí ò yẹ kó lọ bẹ́ẹ̀. Mo dúró lórí ẹ̀. Ṣé wá rí Portable? Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bẹ̀bẹ̀ fún Portable, wà láìtàlá, ẹ ràn bọ̀bọ̀ yìí lọ́wọ́, ẹ ràn lọ́wọ́. Mo mú ọ̀rọ̀ ẹ mọ́ra wọn ni. Number one, wèrè tí Portable ti ṣe, ah, wèrè tó ti ṣe kì í ṣe nǹkan tó yẹ pé irú Òṣùpá lè gba bọ̀bọ̀ yìí láàyè nínú ilé ẹ̀. Kò yẹ kí Lande ṣe bẹ́ẹ̀, gbàgbé, nítorí ojóbìnrin ni.
Sorry, you are very sorry tó sọ yẹn. Mi ò bú ẹ o, bọ́n torí ojóbìnrin ló sọ bẹ́ẹ̀. Làdé gbọ́dọ̀ ṣerú ẹ̀. Kò yẹ kí Làdé ṣe kíni. Ẹ jẹ́ ká fi ọpọlọ gbé. Bó ṣe kó ṣe bá wo, bó ṣe kó ṣe bá wo, nítorí ojóbìnrin ló ṣe sọ̀rọ̀ yẹn. Ọkùnrin kan ò ní wà ní right sense ẹ̀ kó wá bíbá kó sọ pé ìkọ́ni mò ń sọ yẹn ò right. Sister mi, ọkùnrin kan ò ní wà ní right sense ẹ̀. Olúwa Olúwa Tóyìn, ọkùnrin kan ò ní wà ní right sense ẹ̀ kó bọ́ gbàgbé pa Islamic jẹ́ngbọ́ná. Kò sí nínú ìlànà Islamic, kò sí nínú ìlànà Islamic, bọ̀ṣọ́ wà nínú ìlànà Yorùbá. Islamic èdè lédè ni, ẹ gbàgbé. Ẹ jẹ́ ká gbàgbé pé bóyá ó sọ á lórúkọ wọn wo Kùránì. So kò so inú ìlànà Islamic yẹn náà fi ní kí òun bá ìyàwó oníyàwó sùn. Tó imagine lọ́bẹ̀. I don't want to go far about that. Ọ̀rọ̀ tó sọ yẹn make sense mi. Mo fọlọ́n búra. Lọ́ fi ọ̀rọ̀ yẹn bó ṣe sọ̀rọ̀ yìí, tó wáyé kó ti marry, lọ́ fi lọ́kọ ẹ. Tó bá jẹ́ oní man friend, lọ́ fi lọ́kọ ẹ. Kó play show yìí pé ẹgbọ́n nǹkan tá àrẹ àmàrúfù sọ, bóyá wàá get it right, because kò ṣe dandan, o lè má fi bẹ́ẹ̀ get ẹ̀. Kò sí nínú right sense ẹ̀ láti jẹ́ pé ó bá pàdé ẹ̀ kó lọ mí ní kí ó ti dalé wọn rú mẹ́. Kò bá ti jẹ́ kó lórí burúkú obìnrin yẹn dalé ẹ̀rú fúnra rẹ̀ in another way. Orúkọ bàbá tí ò lè kúrò lórí, kò lè kúrò ní picture ọgẹ́ bọ̀bọ̀ yìí, ó máa wà nínú memory ẹ̀ ní ẹ kò lè rí kó ṣe lójú ayé. But for me, lọ́dọ̀ tèmi, Làǹdẹ̀ ó ti tutù jù, brother mi. Yeah, ó ti tutù jù. Tó bá wáyè gbọ́ aago mi, aago mi, second number mi wà lórí bí, call me, má sọ fún ẹ bí Mọ̀rúfù ṣe ń behave. Àwọn kan tó yẹ kó ṣe, àwa tó máa advice ẹ gẹ́gẹ́ bí brother. Inú mi dùn kó sì ní bàbá láyé. Ìgbà Làǹdẹ̀ ṣe man, ìgbà tí Làǹdẹ̀ jẹ́ ìmánu kọ́ does it mean pé kẹ́nìkan kan máa báyàwó ẹ̀sùn? Ẹ get ẹ. Ẹ má sọ nǹkan tí máa bínú, mi fẹ́ gbọ́, mi fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́. Ẹ má sọ àwọn ọ̀rọ̀. Ẹ jẹ́ ká continue lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá, because you people don't get it. Tẹ bá get ẹ ní onímọ̀jẹ ní five, six and nine ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wèrè máa sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Tàbájọ tó ta fèsì ara wa, tí bá kọ six sí nine ló máa rí. Nine ni wọ́n ń rí bọ̀, six lèmi rí. Six tèmi rí yóò correct lọ́dọ̀ tèmi, nine tí wọ́n ń wò yóò correct lọ́dọ̀ tiẹ̀. Bọ̀ tó bá wá fi ọpọlọ tó bá gbé sí, Làǹdẹ̀ ò ní right kankan láti kí. Ẹ gbàgbé Ìjẹ̀bú. I understand you, Ìjẹ̀bú, brother mi, God bless you. Ìjẹ̀bú, tí Ìjẹ̀bú bá wo kinní, tó bá wo kinní, tó bá wo mi dáadáa, ó lè má rántí mi mọ́. Ó ti meet mi wọ́n náà wọn, kódà ó wà nínú yàrá pẹ̀lú mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí á ti lé ní 16, 17 years. Mo fẹ́ kí Ìjẹ̀bú mọ̀, kó mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yòówù mọ̀, ó lè má rántí, torí gbà yóò dà pé mi ti ìdánùgbọ̀n mi sí báyìí. Ìwọ àti àbúrò mi Sanyẹ̀rì lẹ́jọ́ wá bá mi nígbà tí mo wálé, á ti tó 17 years ní ọdún náà náà. Tó bá pe Sanyẹ̀rì pé ààrẹ Almaroof sọ pé ẹni báyìí ẹjọ́ wá ní nígbà yẹn tẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, iná yín jó bọ̀ díẹ̀díẹ̀. Inú mi dẹ̀ dùn pé iná yín yẹn ó jó lọ sókè ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ wálẹ̀. Sórí Ìjẹ̀bú, ẹ pé Portable direct one on one. Tó bá ṣe show fún is fine. Brother mi Àgbànàkí, ẹ bá ọ̀bọ èso tọrọ o. Ṣe ní bẹ́ẹ̀ ṣe ń wo Portable tẹ́ ń filẹ̀ yẹn, Portable máa padà ṣe nǹkan tí ò tọ́. Ṣe mọ̀ pé nígbà tó lọ bá àwọn kọjá, gbogbo alátúnbàjọba àtúnbà bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ tá à ń bẹ̀bẹ̀ nítorí pé the love we have for him, nítorí orin tó ń kọ. Thank you jàre Gbọ́láhàn. The love tó a ní sí tó wá ẹ, òun náà mo sọ. Ìjẹ̀bú ó wá pẹ̀lú Sanyẹ̀rì wá bá mi ní Sùúrùlérè bó ó ti pẹ́ sòṣùrù kéèsì. Ìjẹ̀bú bá rí mi, kó lè mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí o, àtijọ́ jókòó wọ́nà wọn ọ̀rẹ́ wá bá mi ní ìwọ àti àbúrò mi. Sórí àmìdá tí wọ́n bá máa parí ìjà, kódà di ọ̀la, ẹni pàrọ̀ yẹn wọnú ara wọn ni. Ó yẹ kí Làǹdẹ̀ sì máa gbé mú sókè pé láyé òun gangan ló yẹ kó wá Làǹdẹ̀ wá, kó wá bẹ̀ àbá accept inú ẹ̀, kó lọ bá nílé ẹ̀. Àgbàlagbò ní dọ̀bálẹ̀ fọmọdé o, but àbúrò mi, má bínú, ó ti apologize. But let me tell you, ṣé ní ọ̀rọ̀ Portable tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ wo ìwà tí bọ̀bọ̀ yìí ń wù. Àwọn kan wá ṣe mọ̀ pé èèyàn àwọn kan bọ́ sí bẹ̀rẹ̀ wọ́n ní nígbà tí Òṣùpá tó ń bú àgbàlagbà. Mo mọ ibi tọ́rọ̀ yẹn lọ o. Bọ̀ ṣe fẹ́ gbọ́, Òṣùpá ò bú àgbàlagbà o. Òṣùpá ń correct àgbàlagbà ni. Gbogbo aláná ti gbà tí Saheed Òṣùpá àti Pasuma tó ń bẹ̀rẹ̀ sí ní búra wọn. Mo ti sọ fún ẹ̀yin tẹ́ ẹ bá ń dá sí ọ̀rọ̀ olórin, ẹ̀ kàn ń waste time yín ni. Ẹ ti rí pọ̀rọ̀ tèmi níbi experience Ọlọ́run fún mi ṣókí, tí bá ti sọ̀rọ̀ ẹ báyìí, máa kó òun bẹ́ẹ̀ ni. Àwọn kan tẹ̀ bàtí oṣù kẹfà, wọ́n sì ń pu ọ̀rọ̀ yẹn lọ. Orí ọ̀rọ̀ Mohbad ẹ̀ kó òun bẹ́ẹ̀ dọ̀la. Ọpọlọ táwa fi ń sọ̀rọ̀ ó yàtọ̀, oníkálukú wa náà mọ́, nítorí pé onímọ̀ máa sọ mi pé táwa bá wá bí báyìí, àwọn ò wá bí báyìí láti ṣe kíni, láti wá jódowó anybody. Inú show mi tí mo ṣe lọ ní àná, ní ìjẹta, tí mo ṣe fọmọ obìnrin tó pè rẹ̀ ní Princess Tóyìn Òṣàtọ́lá tó máa ń so ìrùkẹ̀rẹ̀ mórí yẹn, màá tún mo kàn fẹ́ fi kíní ẹ̀kọ́ kíkọ́ mi ìfi bẹ́ẹ̀ ní tàbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo kàn fẹ́ fọ̀rọ̀ ẹ̀kọ́, máa padà o. Ẹ bá ń tag Sanyẹ̀rì Sọ̀gódáre Elijah, mo rí ẹ, brother mi, kò ní bàjẹ́ ó. À kò lè wá sọ̀yọ̀. Ṣé yẹn lè wá? Tó bá wá sọ̀yọ̀ wá ná. Mo fi Ọlọ́run búra, bìkọ́ ṣẹ́ ní nǹkan tá a máa ṣe fún bọ̀ yẹn, mo ṣe pa àbọ̀, kò ó ṣe pé wọ́n máa nà pa. Tó bá wá sọ̀yọ̀, tí bá wà bẹ́ẹ̀, tí bá rí, màá ní kọ́ mu kọ́ so ọwọ́ ẹ̀ méjèèjì, kọ́ so, kọ́ wá fún ní bíi 24 stroke of cane. Irú yẹn, tó bá lọ sí police station, two fight náà máa pè é. Kò sẹ́wọ̀n ẹ̀, kò sí ẹ̀wọ̀n rú ẹ̀. Tọ́lọ́pàá bá ní kí ló ṣẹlẹ̀, orí àgbàfin àdẹ̀báwí, kí ló ṣẹlẹ̀, ó dẹ̀ tì mí mọ́lé.
Two fight ni ní anywhere láti mọ̀, even lu òyìnbó, two fight ni. Orí àgbàfin awakọ̀ rẹ ti brain ẹ̀. Ẹ mọ̀ táwọn ọmọ ṣáàtì gọ̀, àwọn ọmọ ṣáàtì gọ̀, gbogbo ilẹ̀ ti mọ̀. Tó bá ti mú kànáà yẹn, òun ò tí ì mú dé stage kó máa jones tó ti yé. Àwọn oògùn wọn wà lọ́wọ́ àwa náà kàn la máa fi sí wọn mú, orí ẹ̀ máa pé lójú ẹsẹ̀. Tó bá ti ṣá tán, ẹnu wọn máa yí báyìí, tó máa fẹ́ lọlẹ̀, wọ́n ń ṣubú o. Bọ́n ṣe fẹ́ gbọ́, tẹ́ ẹ bá ti rírun ọmọ yẹn lẹ́kọ̀ọ́, ẹ wá ọwọ́ ìṣẹ́ márùn yẹ jẹ́ kó pé, ẹ bá fún wọn gbanú o, ẹ kó bò wọ́n níbí ìmọ̀ etí, brain ẹ máa reset lọ́wọ́ kan ni. Nǹkan tí Portable need nìyẹn. Mo fọlọ́ ń búra. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ Ọ̀ṣun tó ńlá? Mo ti rántí orúkọ ẹ̀ dáadáa, wọ́n máa tó máa ń sọ owó ẹyọ tí mo sọ̀rọ̀ ẹ̀ ń jẹta. Mi ò bú o. Ọ̀rọ̀ kan wà tí mo fò nínú ọ̀rọ̀ yẹn, which is ibi tí mo ti, ẹ má bínú ẹ̀yin ará Ẹ̀gbá, ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ kọ́ tó bí aláya gbogbo wa. Wọ́n ní Lísàbí, wọ́n ló kógun lọ Ọ̀yọ́. Lísàbí ò kógun lọ sọ́yọ́. Lísàbí defend ìlú ẹ̀ nínú ìlú ẹ̀ ni. Gbogbo ẹ̀jẹ̀ ẹ lọ wádìí, ẹ lọ pa àwọn tó ń sọ ọ̀tọ̀ kọ́ sọ fún yín. Kí ló dẹ̀ fà á? Bàbá Aláàfin, àwọn ọba Àjàgbó, ó dàbí pé ọba ẹ ẹ kíní náà pé ṣé àólẹ̀ ni àbí kọ́run ọba Kòso ní ọdún yẹn. Ẹ̀gbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ because history tó dání ibi tí Aláàfin lu awọ agbára dé nígbà náà. Tí obìnrin bá fẹ́ jábàálẹ̀ lẹ́gbàá, ẹ screenshot àárí yìí torí mo mọ̀ nǹkan tí mo sọ. Tí obìnrin bá fẹ́ jábàálẹ̀ lẹ́gbàá, àwọn bàbá wa lu owó agbára débi pé wọ́n máa kó wọn Ọ̀yọ́ náà ti máa ń jábàálẹ̀ fún wọn kọ́ tó má rì. Ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mo sọ yìí. Prophet ibẹ̀ tó ti sọ̀rọ̀ yẹn bọ̀, kò yé yín pé ṣèbí Lísàbí dúró gbìjà rẹ̀, ó gbára wọn lọ́wọ́ Ọ̀yọ́. Lísàbí never step in Ọ̀yọ́ town. Lísàbí attack àwọn ará Ọ̀yọ́ tó wá bá wọn nínú ilẹ̀ Ẹ̀gbá wípé eléyìí ti tó, ó tó gẹ́ alùbàtàkì dání, ó lè ṣẹ́gun wọn torí ìlú bàbá ẹ̀ ló wà. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So táwa bá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, the history táwa ń sọ, àwọn ò sọ history àgbélẹ̀rọ Wikipedia táwọn èèyàn kọ tó ní kálukú kọ. Ṣe bẹ́ẹ̀ lọ́mọ Ọ̀yọ́ kan tó jáde tó ní orúkọ ọmọ ìlú mi, God bless you, mi ìrántí àbúrò mi yẹn, ó sọ, ó ní kọ́ lọ wo orí Google sí, wọ́n ti ń yọ orúkọ Aláàfin kúrò láwọn bìkan. God so good, inú mi dùn. Ọwádé, kábíyèsí, kábíyèsí o. Lọ́dà mi kàwé, ẹnjìnìá tó kàwé tó péye ni. So gbogbo ẹ máa wà corrected. Ifẹ̀ àtọ̀yọ́ ò ní jà. Èmi Ààrẹ Almaroof, ọmọ Ilé Ifẹ̀ ni mí. Kódà wọ́n ti júwe ilé bàbá wa fún mi nílé Ifẹ̀. So kẹ́ stop sọ bẹ́ẹ̀. Ẹ kàn bí àwọn eléwì tó máa ń bú àwọn ọba tó yẹ pé tó bá ti gbẹ́ níta àbàtọ̀yọ́, wọ́n máa fi pa ni. Idiot àjànàkú yẹn náà, wọ́n máa fi pa ni, wọ́n máa fi pa ni. Gbogbo wọn báyìí wọ́n máa fi pa, wọ́n máa fọba àlù tiwa pa. Bọ́ eléwì tó wà lọ́yọ̀ kọjá bẹ́ẹ̀ o. But nítorí pé kíni, wọ́n ní respect, wọn ní ever bú ọ ní láyé. But ẹ lè wọ́ọ̀ṣì Aláàfin, ìyẹn ti lọ. But ẹni tí ò bá mọ̀ ní ìgbà yẹn, ọ̀rọ̀ yẹn ni mo sọ pé mo mú mọ́ra wọn ni. Lísàbí gbòǹgbò àkàlà kò ever kó ogun lọ sọ́yọ́. Ó defend àwọn ọmọ ogun ẹ̀ nílùú bàbá ẹ̀ pé irọ́ ẹ̀ ní kóyàn kankan kó ń bì. Ó rẹ̀ ṣe kíni, ó borí Ọ̀yọ́ nílùú bàbá ẹ̀ ni. Kì í ṣe kó kógun lọ ní Ọ̀yọ́. Ó dúró pé ní táyà bá ti tó fẹ́ wá kó àwọn omidan, àwọn ọmọge wa tó ń kó wọn, wọn lọ ń jábàá lé wọn lọ́yọ́ ni. Ẹ lọ wò, ẹ béèrè tán, ẹ béèrè tán. Ààrẹ ò kàn ń sọ̀rọ̀. I just want step out kí n kàn máa sọ nǹkan tí mi mọ̀. Tẹ bá wá béèrè tán, tó bá ní kò rí bẹ́ẹ̀, mú padà. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Saheed Òṣùpá, KSO, ọ̀rọ̀ tẹ́mi máa sọ fún ẹ, máa send kíní sí ẹ̀ ń sìn tí bá ti ṣe tó, máa send ẹ̀ sí Saheed Òṣùpá. Mo fi Ọlọ́run bẹ̀, mo fi aganjú, mo fi gbogbo òòṣà tó wà ní ilẹ̀ Ìbàdàn mọ́ Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́ in general, mo fi bẹ̀. Tí wọ́n bá mú Portable wá bá ẹ, o gbọ́dọ̀ jó wọlé o. Tó bá fẹ́ ṣe bẹbẹ fún, dúró lẹ́nu géètì kó máa bá sọ̀rọ̀. Anybody ni mo sọ, anybody. Ẹ ṣáàjà bọ̀ tó ló bú ẹ, ó dẹ̀ kéré sí ẹ. Kódà Saheed Òṣùpá, màá tún bẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí brother tèmi jẹ́ wípé kò tiẹ̀ máa fún ọ̀bọ ilé sí, o kò lè máa fún ní òye, o kò lè máa jalẹ́gba bọ̀ bọ́ síta kó o dárúkọ ẹ̀. Ó pọ́n lé ní o, torí ó kéré gan. Àwọn bíi àwọn boys ló yẹ kó jáde fún Portable. Portable is a very stupid guy, kò lè gbọ́rọ̀ tí Jésù máa fi dé. Àwọn tó bá wọn advice Portable, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tètè, ẹ yára ṣàṣà kẹ bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀. Nǹkan ṣe àdẹ̀fẹ́ kò gbọ́ ẹ wọ mi bọ̀, ọ̀nà tó ń gbà yí ògo parun ni ogo ẹ̀. Ìgbà wo ni ò ní wọ mi pẹ̀lú irú situation yìí? Ó wàá rí gbogbo èèyàn bú, ó wá ta sí Saheed Òṣùpá lẹ́ni ẹlẹ́ni. Ọ̀yọ́ ìṣe bí wàá bẹ́ẹ̀ nìkan kan Abíọ́dún lẹ́ni ẹlẹ́ni tó jókòó jẹ́jẹ́. Saheed Òṣùpá máa lè náà. Ìwọ lanu ẹgbàgbọ́ búbàdàn kó apologize dọ̀la ò ṣe. Brother mi kan ní ọgbọ́n ọlọ́sọ yẹn ipe kó wá sọ̀yọ̀. Mo sọ́ngbà yẹn, mo ní lọ, mo ní tó bá ti rí ìyálé kótó, tó bá ti lọ́bẹ̀, tó lọ dọ̀bálẹ̀ pé màmá ẹ má bínú, tí màmá bá bọ́ta pé gbogbo Ọ̀yọ́ ẹ dáríjì Portable, mo jẹ́rìí, ó ti tán. Kí ló àwa tàtẹ̀ ìjọmọ màmá ìkà máa sọ kí ìyá ẹ̀ kọ́ sọ̀rọ̀ lásán, ìyálé kótó lọ́yọ̀ kókò sọ̀rọ̀ ìṣẹ́jú kan lásán, kí màmá ní ẹ dáríjì, wọ́n máa dáríjì ni. Kó wá lọ Ìbàdàn, ó nídìí láti dọ́dọ̀ kábíyèsí Olúbàdàn. Àwọn ọmọ Ìbàdàn tó lẹ́nu ń bẹ̀, tó ń jẹ́ ògo Ìbàdàn, tó bá ti bọ́ta, tó bá ti sọ̀rọ̀ báyìí, ó ti tán. Portable mà bẹ̀bẹ̀ dè ní ìjọ tó tún bọ́ta, ó bẹ̀bẹ̀, ó tún fi wọ́n pa. Àmìjàre kò ní sẹ́mi jẹ́ náà ọ̀lẹ́dẹ́. Ó bẹ̀bẹ̀, ó tún fi wọ́n pa. Ẹjọ́, anytime tẹ́ bá ti rí show mi, tó bá ti fly dọ́dọ̀ yín, all I need is from you is share.
Ẹ mọ nǹkan ṣe ní ṣe àti mo ní kẹ́ ṣe yẹn, nítorí pé mo fẹ́ káwọn èèyàn máa gbọ́ àṣàyàn èdè Yorùbá. Mo fẹ́ káwọn ọmọ wa máa sọ èdè abínibí. Amẹ́ríkà ni mo wà bí ṣe bá yín sọ̀rọ̀ yìí. Mo wà nílùú Washington DC. Tí n bá bọ̀ tánú lé mi sìn padà, tí n bá start mọ́tò mi, mo ti bẹ̀rẹ̀ òyìnbó. Àní nǹkan mi ta fẹ́ sọ. Ó ní mo fi ń sọ fún àwọn bàbá wa pé ṣé ẹ fẹ́ kí àṣà parun ni? Tẹ́ ẹ bá láwọn ọmọ Ọ̀yọ́, tá a bá ń ṣe meeting kó mo fi kíní yẹn sọ láàrin kan lé ní mi ní sọ. Tá a bá ń ṣe meeting kólóbó, tẹ́ ẹ bá láwọn ọmọ Ìbàdàn, tá a bá ń ṣe meeting kólóbó, òyìnbó yìí ni farafara bí ẹ pa wò lọ school. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ kinní kan: alọ́léèwé, alọ́léèwé jura wa lọ ni o. Wàláì, akàwé jura wa lọ ni o. Kò dẹ̀ sẹ́ni tó ka Cambridge. Ẹ Ìjẹ̀bú ti forí kó jábì lọ́dọ̀ tẹ kọ́pọ́tébó ti bu àbí? Ẹ jẹ́ kí n rí send ẹ̀ sí second number mi tó wáyé pé nǹkan tí mo lè sáré play káwọn èèyàn tó rí. Ṣé Ìjẹ̀bú tó tún gbìjẹ́ tó ní kó lọ bẹ̀bẹ̀ nìyẹn? Àní bọ̀bọ̀ yẹn ò lè gbọ́ náà, bọ̀bọ̀ yẹn ò lè gbọ́ náà láyé tí Jésù máa fi dé. Kò lè gbọ́ náà. Àti advice kò lè gbọ́ náà. Bọ́ ibi tí mò ń lọ, no, send ẹ̀ sí second number. Kò wá síbi o, jẹ́ kí n wò bóyá wá bẹ̀, torí máa sọ fàlàjà mo ní mi no, kò wá bẹ̀. 020 020 202 855 1748, internet number mi ni. Tẹ́ ẹ bá ní ẹni tí tẹ́ ẹ fẹ́ bá mi sọ, tẹ́ ẹ fẹ́ ká fi ṣètò tí mo lè sọ lé lórí, +1, mi ò fi bẹ́ẹ̀ wo, +1 202 2855 1748. Ẹ̀hẹ́n, ṣé ti gbọ́ mi? Mo ti rí +1. Tẹ́ bá ti fi plus iwájú ẹ̀, +1 202 855 1748, online number mi ni. Ẹ pè mí sórí ẹ̀, ẹ jẹ́ a gbọ́.
Hello, Ìjẹ̀bú ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn yín o.
Ṣé ń gbọ́?
Ó ti yé yín, kò kàn yín. Ọ̀rọ̀ tó màtá tó wà nílẹ̀ yóò ti kàn yín o. Tẹ́lẹ̀ ń dábàá ń pé ẹ pa láṣẹ. Ẹ má worry, ẹ dìgbà pé kọ́ba ni mí ni ẹ mọ̀ kọ́ tá à ń ṣe o, kò kàn yín o.
Ṣé ń gbọ́?
Ó ti yé yín.
Ṣé tún gbọ́?
Dárútú dárútú lẹ̀. Ẹ̀yin tó ẹ̀kẹ́tẹ̀ ẹ̀kẹ́tẹ̀ tó kó yá àlàyé, ẹ má bínú, ọmọ yọmọ yín ni o. Ẹ tún fẹ́ fi kún ni, ẹ fẹ́ dákun ni. Ẹ mọ̀ kọ́ tá à ń ṣe, ẹ ṣá mọ̀ pé mi ò gbàgbó. Ẹ ṣá mọ̀ pé à ń kan.
Ah, Ọlọ́run ọba o. Ṣe ni pé àáfàá sọ̀rọ̀ òjò kù ní o máa pe Òṣùpá, Òṣùpá ò lè dá lóhùn láyé. Àwọn ẹgbẹ́ ẹ̀ mọ dìmánà yẹn àtijọ́ jókòó Òṣùpá ní ó ní Almaroof, ẹ mọ̀ yí pé táwọn èèyàn bá ń bu yín, ó ní tẹ́ ẹ bá ti wo comment èèyàn yẹn, ẹ wá click sórí picture ẹ̀, tẹ́ ẹ bá ti wá wò ó, tẹ́ ti wò ó, ẹ ti rí pé kò ṣe tẹ́ lè dá lóhùn bọ́ ẹ tó bá gbé dání, tẹ́ rí pé ilé ìjọ ẹni tí wọ́n lè fúlé sí, ó ní irú wọn ni kẹ́ máa reply comment wọn. Èyí náà gbọ́ o, Ìjẹ̀bú tó ṣe advice ẹ̀ lánàá rè o. Ṣé ń gbọ́?
Hello, Ìjẹ̀bú ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn yín o.
Ṣé ń gbọ́?
Ó ti yé yín, kò kàn yín. Ọ̀rọ̀ tó màtá tó wà nílẹ̀ yóò ti kàn yín o. Tẹ́lẹ̀ ń dábàá ń pé ẹ pa láṣẹ.
Ṣé ń gbọ́?
Ẹ má worry, ẹ dìgbà pé kọ́ba ni mí ni. Ẹ mọ̀ kọ́ tá à ń ṣe o, kò kàn yín o. Ó ti yé yín. Dárútú dárútú lẹ̀. Ẹ̀yin tó ẹ̀kẹ́tẹ̀ ẹ̀kẹ́tẹ̀ tó kó yá àlàyé, ẹ má bínú, ọmọ yọmọ yín ni o. Ẹ tún fẹ́ fi kún ni, ẹ fẹ́ dákun ni. Ẹ mọ̀ kọ́ tá à ń ṣe, ẹ ṣá mọ̀ pé mi ò gbàgbó.
Ṣé ń gbọ́?
Ẹ ṣá mọ̀ pé ara ń kan mọ́ ti gé tí mi lọ, mi gbọ́ ọ̀kan owó nìkan ló bá mi o. Ẹ̀gbọ́n, mi ò gba ṣíṣì lọ́wọ́ yín rí o. Ṣíṣì yóò jábọ́ sí mi lọ́wọ́ rí ẹ láwùn. Ẹ̀gbọ́n mi ò, ẹ ṣá mọ̀ pé mo gbọ́ báyìí mo jẹ lára yín, máa expect báyìí ké sílè kan àbí eyín kan tiẹ̀ ti bọ́lẹ̀ lára yín rí, màá sì fi hàn expect yín. Ẹ yọrí ẹ tẹ orí náà, advice náà lẹ̀ fún mi.
Ṣé ní bàbá yìí?
People, my name is Olatayo Amokade, aka Ijebu, aka Omobafunmi.
Ẹ̀hẹ́n. Ṣé ní bàbá yìí? Ṣé ní bàbá yìí? Nǹkan tó ń ṣe Portable, bọ́n ṣe máa sọ pé olórin alágbe ni. Ṣe rí alágbe Portable, ó ti kọjá level pé ó ń kọrin. Àwọn èèyàn alágbe ni olórin gẹ́gẹ́ báyìí mọ̀ láti lẹ̀. Eléyìí ti kúrò nínú alágbe, ó ti di ẹ̀rọ ọ̀fọ̀ ẹ̀. This boy, ó nídìí láti jẹ́ pé kán set up, kán fún ní factory reset. Ìjẹ̀bú tó tún gbìjẹ́ pé òun pa aláṣẹ ló ń bá wí yẹn. Ṣérù yẹn làwọn máa sọ? Ìjẹ̀bú tó súnmọ́ làwọn máa sọ. Ó possible kó ní kò kàn yín o. Ó possible kó ní àdá àdàmọ́rù kò kàn yín o, àbí kò bu èmi tẹ̀ ń dúró de, torí bí ṣe máa sọ mọ́ kó tí kò rí kíní mi kó tẹ̀ bú èmi náà, torí ọ̀rọ̀ ẹ̀ pọ̀ lẹ́gan, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ lẹ́gan. Ayé bọ̀bọ̀ yẹn ó ti sún sóde àdè gbàdúrà káyé ẹ̀ bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí, ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé show mi, mo credit yín o, bọ̀ ká ṣọ́ra o, nítorí pé èmi náà mo mọ nǹkan tí wọ́n ń fowó ṣe. Tá a bá tiẹ̀ ní ìdè àá fún fans. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọye àwọn tí mo ti fún ní owó àwẹ̀ tó send message sí mi. Ọlọ́run ló nìyẹn. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ má ṣe tèmi sí ìta torí ó máa pọ̀ jù nǹkan tí mo lérò lọ. Ṣó ti yé? Tèmi náà bá gba $200, tí n bá ṣe $200, that is 340,000 $200. Àṣẹ lẹ́ni, yes, that is three, yeah, 300,000. Tí n bá gba 200, thank you very much, mo rí kíní yẹn. Tí n bá gba $200 lórí anything, God bless you, brother mi, sister. Tí n bá gba $200 lórí anything tí n bá ṣe.
Màá gba 300,000, ó kéré jù. Tí bá wá bọ́ta tí mo bẹ̀rẹ̀ sí ní pín 300,000 ní 10,000, 10,000, ibi tó bá dé tí mi bá ti fún àwọn èèyàn mọ́, àwọn èèyàn á tún bẹ̀rẹ̀ sí ní máa bú àwa wípé ẹbí yín lẹ̀ ń fún lówó. Ẹ jọ̀ọ́, tó lọ́lọ́ yín yẹn wa, ẹ jẹ́ ká kọ́kọ́ máa think, ẹ jẹ́ ká máa think, ká máa think ká tó máa fi comment lẹ̀. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ tiwa ká fi dínà jẹ lòmíì. Ṣẹ gbọ́ mi? Ẹ bí mi ò rí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀nà jẹ́ wa, ẹ má jẹ́ máa fi dínà ẹlòmíì. Ẹni tó bá ń ṣòro lórí íńtánẹ́ẹ̀tì, kò sí nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ yín. Àmì ò bọ́ sórí íńtánẹ́ẹ̀tì láti wá fún yàn lówó. Àwọn tó ń send message sí mi, ẹ tí mo fún ní 5,000 wà, ẹ tí mo dẹ̀ fún ní ayẹsẹ̀ náà ní 10,000. Bó bá ṣe bá ní tí mi ìbálẹ̀ ti ní náírà lọ́wọ́, mo lè sọ pé mo sorry. Tí bá ní náírà ní náírà account mi, mo ti ṣe, mo ti fún èèyàn bíi mẹ́rin lówó mọ́jú àárọ̀ yìí. Àná èèyàn méjì, láàárọ̀ yìí mo ti fún èèyàn mẹ́rin lówó. Kì í ṣe pé mo fi ń ṣègbéraga. Wọ́n ní ká má máa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo máa bọ́ta àmà ní káwọn èèyàn máa no, but wọn bá tá a bá ṣe, ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ba ìlú Yorùbá jẹ́ o. Ọlọ́run dẹ̀ ní ba gbogbo àwọn ọmọ Yorùbá jẹ́. Bọ́ gbogbo ẹ̀yin sister mi àti brother mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àṣà Yorùbá ni, ẹ má jẹ́ ó parun. Ẹ jọ̀ọ́, àti fẹ́ káṣà wa parun, agídí la fi bá ọmọ sọ. Àwọn tá a lọ́mú lu òyìnbó gan, mo máa ń regret pé kí ló tà tún wà lé. Mo dẹ̀ ń try, mo ń expect, mo ń try possible best mi pẹ̀lú àwọn ọmọ mi, mo ń bá wọn sọ́dẹ̀ ń gbọ́. Kò wá sí nǹkan. Àwọn ìsísá Ayọ̀lá tó pè mí, ṣé èèyàn yóò rí pé mo ń ṣe live lọ́wọ́ ni? But mo dẹ̀ tiri, stop calling me, please. Mo fi nọ́mbà lẹ́yìn sìn, ó ń pe Messenger. Why you calling me? Èdè abínibí wa, ó wà very very important gan. Èdè abínibí wa, ẹ má jẹ́ káwọn ọmọ wa sọ èdè nu. Tírú àwa yìí sọ, ó máa ní tàbí pé irú wa yìí náà máa lọ. Àsìkò ni. Ìyá tó bí ìyá mi, bàbá tó bí ìyá mi, wọ́n ti lọ. Ìyá tó bí mi, bàbá tó bí mi, àwọn náà ti lọ. Tó bá yá, èmi náà máa lọ pẹ̀lú ìyàwó mi. Ọlọ́run jẹ́ apẹ́. Àwọn ọmọ wa ló máa kù. Tó bá kú àwọn ọmọ wa, ọmọ táwọn náà máa bí, àwọn ọmọ wa yẹn náà á lọ. Ọmọ tó bí náà wà, ọmọ tó tún bí náà á lọ, ọmọ tó bí náà wà. Ẹ̀ jẹ́ àrò bẹ́ẹ̀. Tó bá wá yá, àwa pa èdè Yorùbá yà á parun. Ayá èdè lédè Arabic, ayá èdè lédè òyìnbó. Èdè méjèèjì yẹn, ó wá jẹ́ nǹkan kan tó yẹ pé ó wà lára nǹkan tó da Nàìjíríà rú, but gbogbo wa àlájú. Ẹni pé máa sọ fún mi pé mi ò gbóyìnbó, but guess what? Òyìnbó mo fi ń communicate níbi iṣẹ́ mi. Wọn ò dẹ̀ níṣẹ́ hàn án, torí èmi náà ti yí, èmi náà ti follow direction wọn wípé wọn mo sọ yẹn máa ní, "Oh, I don't understand what you talking about." Wọn ò ní sọ láyé, nítorí pé mo máa put òyìnbó mi tí bá dẹ̀ sọ akọ wà tó máa ní.